Ṣe lọ o, Olódùmarè máa wà wà pẹ̀lú yín. Bó ṣe ń fẹ̀ sí i, yóò túbọ̀ máa fẹ̀ sí o. Tó bá wá ń fẹ̀ sí i, àlùbáríkà rẹ̀ ọmọ bá yín, yóò máa bá gbogbo olùṣòwò Òṣogbo. Àkí lórúkọ gbogbo baálẹ̀ Òṣogbo, ẹ ṣe kú ìtọ́jú wa, Ọlọ́run tọ́jú ẹ̀yin náà o. Bẹ́ẹ̀ ṣe ń finú tẹ́ ẹ ṣe ń fẹ́ràn wa, Olódùmarè ó túbọ̀ máa fẹ́ràn yín. Ẹ máa lọ wájú ni o, láàrin lọ́balọ́ba ẹ máa gba yìí ni, ní gbogbo bíkíbi tẹ́ bá lọ ẹ máa gba yìí ni o. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àtúnṣe tẹ̀mí tọdún yìí, àtúnṣe tẹ̀mí ìlápára Ọlọ́run. Kábíyèsí o.
Ọmọ àlàáfíà, ẹ̀mí gígùn mẹ́rẹ̀ẹ̀rin lọ lójoogun fún yín. Ẹ tí ò lówó lọ́kò sí láyé, ẹ máa wà láyé, ẹ máa wà láàyè. Owó ò ní wọ́n yín, ọmọ ò ní wọ́n yín, àlàáfíà ò ní wọ́n yín, ẹ̀mí gígùn ò ní wọ́n yín. Gbogbo àwọn tí wọ́n wá bá ń ṣe Ọ̀ṣun ọdún ni wọ́n wà lẹ́ẹ̀mí bí tí gbogbo wọn ti wá láyọ̀, wọ́n padà débẹ̀ láyọ̀. Kábíyèsí, ẹ̀ẹ́gùn lẹ́mi o, ẹ̀ẹ́gùn lẹ́mi, ẹ̀ ní sì wí, ẹ̀ ní sì sọ, ire ní ọ̀jẹ̀ tí. Kábíyèsí, ètùtù lẹ́sẹ̀ yìí, ètùtù náà gbà fowó, yóò gbà fọmọ, yóò gbà fàlàáfíà. Ẹ wo bí Òṣogbo dé lónìí, Òṣogbo mà gba ṣe capital. Ètùtù tẹ́ ẹ máa ń ṣe ló máa ràn án lọ́wọ́. Ẹ wo bí Òṣogbo ṣe ń fẹ́ sí lójoojúmọ́, ètùtù tẹ́ ẹ ń ṣe ni. Kábíyèsí, Ọlọ́run ní ká ikú bẹ̀. Ojú òní tì í, ojú òní tì í, àìsàn òní ṣe. Gbogbo ìgbà tẹ́ ẹ bá ń jáde, ẹ̀ ní jáde lékú lọ́wọ́, ẹ̀ ní jáde lárùn lọ́wọ́, ẹ̀ rí ná, ẹ̀ rí lò, ẹ̀ rí jẹ, ẹ̀ rí mu. Kábíyèsí yóò jẹ kálẹ̀ o, kábíyèsí o. Kábíyèsí o, ọ̀yá. Adé ọ̀pẹ lórí, bàtà ọ̀pẹ lẹ́sẹ̀, ìrùkẹ̀ ọ̀dàṣẹ, igbá ọdún ọdún kan ní o, kábíyèsí o, ọ̀yá.
Kábíyèsí ọ̀gá ẹ̀ máa ṣe.
Ipa wo ni ọdún Ọ̀ṣun Òṣogbo ń kó nínú ìgbédìde àṣà ilẹ̀ Yorùbá?
Malam Abdullahi Mohammed, personal assistant to the DG, Mr.
Ọdún Ọ̀ṣun
Mr. Here, you are welcome, sir.
Nítorí pé ó jẹ́ òrìṣà tó kó gbogbo
Permit me to say a very good welcome to Mr. Godwin Ehis Okonigene, the chairman, Ratawu NCMF Abuja.
Báwo bá ṣe ń sọ
You are welcome, sir.
Gbogbo àwọn òrìṣà yòókù
Also, Mr. Adekunle Fatai is here.
bá Ọ̀ṣun sọdún.
Is the curator managing the Osun Osogbo Sacred Group here.
Jẹ́ òrìṣà obìnrin.
Mr. Adekunle Fatai, my honorable boss, you are Ọ̀yọ́ National Museum is amidst us here. Mr.
Kí lẹ fẹ́ sọ nípa ìgbédìde àṣà ilẹ̀ Yorùbá tó ti ń lọ sókun ìgbàgbé díẹ̀díẹ̀?
Adekunle, you are welcome. The Honourable PRO, HOD Admin, National Museum Osogbo, you are welcome.
Àṣà ilẹ̀ Yorùbá, ojúṣe àwa tá a jẹ́ ojúlówó Yorùbá ni pé
Mr. Yinka Adesina, Assistant Director Education, is amidst us here. You are welcome. Thank you very much. We are very grateful and you are very much appreciated.
Kí àwọn èèyàn ó tún máa mú kí àwọn òkèèrè máa wá, á mú kí ọrọ̀ ajé wa kó túbọ̀ lọ fún wa ní ìdánimọ̀
Àwọn ìdílé ọlọ́mọ ọba nílùú Òṣogbo tí wọ́n wà ní láti wá ṣe orò ojúkójú.
máa ṣèṣe tiẹ̀ oníṣe ni ó máa ṣe Olúwa ni ó máa wù tá a bá ti ṣe nǹkan ìbílẹ̀ wa, ìṣe
Mo ti rí ìdílé ọlọ́mọ ọba alájọmọ lábẹ́ àṣẹ bàbá mi tí wọ́n jẹ́ baálé dáyọ̀kú, àròlé akẹ́kọ̀ọ́ wọn, wọ́n jẹ́ àròlé akẹ́kọ̀ọ́ wọn ni wọ́n tún.
máa ṣe.
Ìyá wa.
Orúkọ mi ni Ìyáàfin Ọlọ́sùndé Àkànkẹ́.
Láti bo?
Láti ìlú Ṣàngó Ọ̀tà, tí mo jẹ́ ìyá Ọ̀ṣun fún gbogbo Ṣàngó, yèyé àlà gbogbo Ògùn State.
Ẹ ṣe. Ìgbà wo lẹ ti ń wá sọ́dún Ọ̀ṣun Òṣogbo yìí?
Tí ẹ lè sọ láti kékeré mi.
Inú ẹ̀ náà bí yín sí. Kí ni àwọn nǹkan tẹ́ ẹ ti béèrè rí lọ́wọ́ Ọ̀ṣun Òṣogbo tó dẹ̀ ti ṣe fún yín?
Kò sí ohun tí mi béèrè tí ò sì fún mi lórí ọmọ ni, ìlọsíwájú ọmọ ni, sùúrù àwọn ọmọ ni. Kò sí tí mo béèrè lọ́wọ́ rẹ̀ torí pé mo fi ọkàn dúró tì tí mi dẹ̀ sì lè méjì lórí ẹ̀.
Ẹ̀yin àti
Nígbàgbọ́ lórí ẹ̀.
Ẹ̀yin àtàwọn èèyàn yín náà lẹ wá lọ́dún yìí. Kí wá ní pàtàkì nǹkan tí ẹ béèrè lọ́wọ́ Ọ̀ṣun Òṣogbo lọ́dún yìí?
Ṣé lọ́dún ni mo sọ fọ́sùn Òṣogbo wípé àlàáfíà lórí mi, lórí ọmọ, lórí ọkọ, lórí gbogbo àwọn tó yí mi pátápátá. Tó bá dẹ̀ dọdún tó ń bọ̀, mo tún fẹ́ kí n gbé mọ́tò mi wá, kí n dẹ̀ tún inú ilé tuntun mi kí n tún máa tún bọ̀.
Ṣé ẹ lọ́mọ tó ti jogún àṣà yìí lọ́wọ́ yín?
Bẹ́ẹ̀ ni, dáadáa.
Tó ń dẹ̀ ti ń ṣe.
Gbogbo àwọn ọmọ mi pátá, èyí tó jọ́kùnrin tó ń kírun gan kì í ṣẹ̀ṣẹ̀ ṣeré.
Ẹ ṣe. Orúkọ yín?
Orúkọ mi ni Ìyáàfin Omílàánú.
Láti bo?
Láti ìlú Ìkirè Apòmù Ìkòyí.
Ìgbà wo lẹ ti bẹ̀rẹ̀ sí ní wá sọ́dún Ọ̀ṣun Òṣogbo?
Náà ni mo tó wá o.
Kí ni ìgbàgbọ́ yín nínú ọdún Ọ̀ṣun Òṣogbo?
Ìgbàgbọ́ mi ni pé gbogbo wa tájọ wá lẹ́yìn ọdún yìí, kárí tiwa ṣe ń bẹ̀. Ká má ṣe pẹ̀dín gbogbo ohun tá à ń wá ní ti dáadáa kó rọ̀ wá lọ́rùn, kárí tiwa ṣe.
Ẹ ṣe. Mọ́mì, kí lorúkọ yín?
Orúkọ mi ni Omíkẹ́mi.
Láti bo?
Látàkùn.
Ìgbà wo lẹ ti wá sọ́dún Ọ̀ṣun Òṣogbo?
Ọdún yìí náà.
Kí ni ìbéèrè yín lọ́dọ̀ Ọ̀ṣun lọ́dún yìí?
Ìbéèrè wa ni wípé kọ́nà gbogbo wa sí, kọ́nà wa là, kójú wa máa rọ́dún, kẹ́nì kankan má ṣe dààmú, kọ́ má ṣe gbọ́mọ gbìn, káwa gan má sì kúkú òjijì, kọ́nà kó kálukú sì máa ṣí, kọ́nà ẹ̀ máa là, kóre wa máa tẹ̀ wá lọ́wọ́.
Ẹ ṣe o, láyọ̀ lẹ́.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun pé owó láṣẹ yọrí o, àyè yóò ní bẹ́ẹ̀ ní o state. Ìjẹ́ ìwé àfọ̀fẹ́ ayé ọkàn yóò balẹ̀, ìlú Òṣogbo ní bàjẹ́, àní ogun yẹ̀wò káábíyèsí. Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Ọdún ni o, ọ̀pọ̀ ọdún láti láyé o, àwọn olókùnrin ní ṣe fún o, Òṣogbo á tó wàá tùṣẹ́ o, kábíyèsí o.